Gbogbo ènìyàn pátá, ẹ wá gbọ́ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ sí irúfẹ́ ìràwọ̀ tí ẹ̀ ń lò lọ́jọ́ tòní tí ń ṣe ọjọ́ Wednesday, August 27, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ wúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ subscribe, kẹ́lẹ́ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin oníràwọ̀ iná tó kan yan Aries, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20, ọ̀pọ̀ yín lè ní ẹ máa wà determine lọ́dàbí ìgbà pé gbogbo nǹkan kíkan tí ẹ ti ń fi sí pending látijọ́ 3 kẹbẹ̀ sí gbé wọn ṣe kẹṣi wọn láti yọrí. Kò ní sáǹfààní fún yín láti ní bóyá ẹ fẹ́ fi nǹkan dénì àbí ẹ fi nǹkan dọ́là rárá rárá o. Lọ́jọ́ tòní, ẹ máa rí dájú pé ẹ gbájúmọ́ṣẹ́ láti rí dájú pé ẹ ṣàṣeyọrí pátápátá, tó sì jẹ́ pé ó dára púpọ̀ lọ́jọ́ tòní. Kẹwòye sáwọn nǹkan tẹ́ tí ń fẹ́ gbé ṣe látọjọ́ pípẹ́, kí ẹ ṣe wọ́n láṣeyọjú lè ní, kẹ́ wá gbájúmọ́ṣẹ́, kẹ́ lò rere gbámú, ẹ wà positive, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20, lọ́jọ́ tòní ẹ máa ríre gbámu. Ọjọ́ oríire lọ́jọ́ tòní jẹ́ fún yín. Ó ṣeé ṣe kí ẹ rí fọkànbalẹ̀ àti ìrọ̀rùn látàrí pàtijọ́ 3 lẹ ti ń tẹpá mọ́ṣẹ́, lẹ ti ń stress ara yín. Ẹ relax lẹ́nìí, kẹ́ làkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ sì rí dájú pé ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Aago 9 kọjá 30 ìṣẹ́jú ní àṣálẹ́ sí aago 10 kọjá 30 ìṣẹ́jú ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tàbí láàrin May 21 sí June 21, àkókò yìí dára púpọ̀ láti fi ní ọgbọ́n sí, láti fi wá ìmọ̀ sí, láti fi wóye sí, tó sì jẹ́ pé lọ́jọ́ tòní ẹ máa bára yín nípò ẹni tó ṣe é pé ó ń gbìyànjú, ó ń tiraka láti mọ àwọn kankan tó ti ń fẹ́ mọ̀ látijọ́ 3. Gbogbo nǹkan kíkan tí ẹ bá mọ̀ lọ́jọ́ tòní á ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ kí ohun tó ń sọ sí yín lọ́kàn kó tọ́ yín sọ́nà dáadáa lọ́jọ́ tòní. Ó sì ṣeé ṣe kí ẹ ráwọn opportunity kọ̀ọ̀kan lọ́jọ́ tòní tó ṣe é pé ó máa padà jẹ́ ètò máa ran iṣẹ́ yín lọ́wọ́ tàbí kí iṣẹ́ yín ní ìdàgbàsókè. Ẹ tẹpá mọ́ṣẹ́ lè ní, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ wá ìmọ̀ lọ́jọ́ tòní látàrí pá ràn yín lọ́wọ́ bí a ti ṣe sọ. Aago 11 kọjá 20 ìṣẹ́jú láàárọ̀ sí aago 1 kọjá ìṣẹ́jú 25 lọ́sàn-án ní àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní, tí colour red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, ọjọ́ tòní ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, ẹ máa feel very relaxed, tó sì jẹ́ pé ẹ̀ní ní nǹkan rẹpẹtẹ tẹ fẹ́ ṣe òyìnbó yìí rẹpẹtẹ nípa ẹ̀ rárá. Ẹ wulẹ̀ gbajúmọ̀ nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́ kọjọ tòní sí dára. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní kò wá dára kí ẹ finú tọ́yàn rárá tàbí gbára léèyàn rárá. Ẹ tẹpá mọ́ṣẹ́ lè ní, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ sì ṣe nǹkan yín létòlétò pẹ̀lú. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní, tí colour cream sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ iná tó gbóná riri Leo tàbí láàrin July 23 sí August 22, àkókò yìí ó dára púpọ̀ kí ẹ rí dájú pé ẹ kíyèsára pẹ̀lú bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí. Ẹ ronú jinlẹ̀ dáadáa ṣáájú kí ẹ tó sọ̀rọ̀, kẹ́ má bàa regret ọ̀rọ̀ èyíkéyìí tí ẹ bá sọ. Ẹ kíyèsára, kẹ́ fọgbọ́n ṣe, látàrí pé àwọn àìgbọ́ra-ẹni-yé kan lè fẹ́ wáyé láàrin ẹ̀yin àtèèyàn, tó sì jẹ́ pé ó dára púpọ̀ kẹ́ o lẹ̀ gbẹnu dákẹ́ ju kẹ́ wá lẹ fẹ́ sọ̀rọ̀ tó máa ṣàkóbá fún mọ̀lára ọmọlàkejì lọ, tàbí tẹ́ máa padà wá sẹ́ńpé lágbájá má bínú, mi mọ̀ pé mo sọ̀rọ̀ yìí. Ẹ kíyèsára, kẹ́ má tàṣejù bó ohunkóhun, ẹ má jẹ́ kára yẹn ju bó ṣe yẹ lọ. Bẹ́ẹ̀ sì ni kẹ́ fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Ẹ gbọ́dọ̀ wáṣọ yellow lénìí rárá, látàrí pé colour yellow jẹ́ colour èyí tó lòdì sí ìràwọ̀ yín láti wọ̀ lénìí. Aago 11 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán wá jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Gbogbo níràwọ̀ erùpẹ̀ funfun Virgo tàbí láàrin August 23 sí September 23, àyíká yín á gbalẹ̀ fún ìrọ̀rùn àti ìfọkànbalẹ̀ dáadáa, tó sì jẹ́ pé èní dára láti fi rí dájú pé ẹgbìlẹ̀ finú tọ́ra ẹni láàrin ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí àbẹ̀yìn àti olólùfẹ́ yín. Kí ẹ rí dájú pé ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo, kó lè finú tọ́ yín dáadáa. Bẹ́ẹ̀ sì lọ́jọ́ tòní jọ́jọ́ tó dára púpọ̀ fún yín láti fi wó lólùfẹ́ fẹ́yìn tẹ jẹ́ni tó ń wó lólùfẹ́ tẹ jẹ́ single. Ìbáṣepọ̀ tẹ bá sì bẹ̀rẹ̀ lásìkò ìyẹn, relationship tẹ bá bẹ̀rẹ̀, á padà bí orí ábídùnú á báyọ̀ fún yín o. Bẹ́ẹ̀ sì ní lọ́jọ́ tòní kò wá dára rárá kí ẹ kánjú pinnu àbí yára gbégbèsè. Ẹ lè béèrè, ẹ lè ṣèwádìí ṣáájú kẹ́ tó gbégbèsè èyíkéyìí tó bá ṣe kókó. Ẹ má kánjú ju bó ṣe lọ lórí ohunkóhun. Ẹ má fọkàn sí gbogbo kan kíkan tí ẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn. Kẹ́yìn náà má sì ṣèlérí ohun tẹ́lẹ̀ mú ṣe fẹ́nikẹ́ni rárá lè ní o. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lónìí, tí colour deep blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín Láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tàbí láàrin September 24 sí October 23, lọ́jọ́ tòní ara yín máa yá gágá dáadáa, pàápàá láàyè iṣẹ́, tó sì jẹ́ pé wá tó ṣeé ṣe káwọn kankan máa ṣẹlẹ̀ nínú ọkàn yín bí dàrúdàpọ̀ ọkàn, bí àìbalẹ̀ ọkàn, bí ìgbà pé bóyá àwọn kankan tí ẹ ti ń gbèrò láti ṣe látijọ́ mẹ́ta tàbí nǹkan kan tí ẹ lé ní àwọn ọjọ́ kan sẹ́yìn tó dàbí ìgbà pé opportunity yẹn tún miss, yẹn sì lè fẹ́ jẹ́ kí ẹ fẹ́ máa oníporúurú ọkàn bákan, tàbí kí nǹkan fẹ́ pọ̀ lọ́rùn yín tẹ́ máa rò, tàbí kẹ́ fẹ́ máa confuse nípa kí lọ́jọ́ iwájú ní fún yín. Àsìkò ọjọ́ tòní, ẹ má wulẹ̀ ronú lọ́nà tí ó tọ́ rárá. Ẹ jìnnà sí gbogbo negative thoughts pátápátá, látàrí pé ó lè má ràn yín lọ́wọ́ rárá lénìí. Ẹ ò lè gbájúmọ́ bí tẹ́ ń lọ, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ronú lọ́nà tó tọ́ láti wò pé ìgbésẹ̀ wo mo tún lè gbé tí nǹkan á tún fi dára lọ́jọ́ tòní, kí ẹ bẹ̀rẹ̀ sí ní gbégbésẹ̀ èyí tó máa mú kí ìgbésí ayé yín dára ló dára, kẹ́ sì má ṣe fàyè gba kí ronú èyíkéyìí kó ṣàkóbá fúnra yíyá gágá yín lénìí o. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ wà determine. Brown jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tàbí láàrin October 24 sí November 22, ọjọ́ tòní ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé àwọn èèyàn àti mọ̀lẹ́bí yín ó lè fẹ́ rí bákan bákan, àwọn ìfàǹfà kan lè fẹ́ máa wáyé dáadáa, tó sì jẹ́ pé ẹ máa ní láti kíyèsára pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí láláì jẹ́ bẹ́ẹ̀ ó ṣe kí situation náà fẹ́ máa lágbára sí i. Lẹ́yìn ó ṣeé ṣe káwọn tó rọ̀gbà yín kákọ́ máa wà lọ́nà tí ó tọ́, tàbí kó lólùfẹ́ yín kan kò ṣe é pé bóyá mood ò tiẹ̀ ní da rárá rárá. Ẹ wulẹ̀ avoid wọn lásìkò yìí láti lè avoid gbogbo nǹkan tó jọmọ́ fàǹfà pátá. Lẹ́ni kẹ́ rí dájú pé ẹ gbájúmọ́ṣẹ́, kẹ́ free mind yín, kẹ́ rí dájú pé téèyàn bá ṣẹ̀yìn kò pẹ̀lú ìkúnlẹ̀ ṣáájú kẹ́ tó foríjì. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lẹ́ni. Kíkọ́ orange sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ inú àtùpà Sagittarius tàbí láàrin November 23 sí December 22, ọjọ́ tòní àwọn nǹkan tó dàbí ìrònú tẹ́ gbé sọ́kàn pátá, ó ṣeé ṣe kẹ́ fẹ́ gbé kúrò lọ́kàn pátá, ọ̀tẹ́ ní wulẹ̀ ronú rẹpẹtẹ jù nípa ọ̀rọ̀ gbèsè ayé, tí yẹn á sì ràn yín lọ́wọ́ láti yanjú gbogbo nǹkan kíkan tí ẹ bá fẹ́ yanjú, tá sì padà sínú àṣeyọrí fún yín láìpẹ́ ọjọ́ látàrí ọkàn yín tó ti free. Lọ́jọ́ tòní ẹ rí dájú pé gbogbo nǹkan kíkan tí ẹ bá fẹ́ mójútó, kẹ́ mójútó wọn, kẹ́ ṣe nǹkan yín létòlétò. Ní ìgbẹ̀yẹn máa rí pé gbogbo nǹkan máa lọ dáadáa, tó sì jẹ́ pé èyí tẹ́ fẹ́ ṣe lénìí á bí kí ọjọ́ ọ̀la kó dára. Tẹ́ bá ketí ọ̀gọ́yìn sí iṣẹ́, tẹ́ kẹ̀yìn síṣẹ́ lọ́jọ́ tòní, tẹ́ ń wọ̀ pé bóyá jẹ́ kí n sọ́dọ̀jọ́ mi, ó lè padà bí problem díẹ̀ fún yín lọ́la. Kẹ́ kíyèsára, ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ gbájúmọ́ṣẹ́ dáadáa lénìí, kẹ́ sì rí dájú pé ẹ waste àkókò lórí ohunkóhun rárá lénìí. Aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jùlọ fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Gbogbo oníràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn tàbí láàrin December 23 sí January 19, ọjọ́ tòní ọjọ́ olólùfẹ́ ló jẹ́ fún yín o. Ó dára púpọ̀ kí ẹ wà pẹ̀lú olólùfẹ́ yín pẹ́kípẹ́kí lọ́jọ́ tòní, tó sì jọjọ́ tó tún dára púpọ̀ fẹ́yìn tẹ́ jẹ́ single, látàrí pé ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ yín tẹ́ dìjọ padà bímọ fúnra yín lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé ìfẹ́ máa gbalẹ̀ láwùjọ yín tẹ́ ń lò ràwọ̀ yìí dáadáa léni púpọ̀ lọ́jọ́ tòní sí rèé. Kẹ́ má jẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ kó ṣàkóbá fún iṣẹ́ yín lọ́jọ́ tòní. Kẹ́ rí dájú pé ẹ mójútó ṣẹ́ bẹ́ ṣe mójútó fẹ́, kẹ́ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́, àwọn secret yín kí ẹ pa mọ́, kẹ́ má sọ secret yín fẹ́nikẹ́ni lénìí. Ẹ gbọ́dọ̀ wọ aṣọ blue lénìí, ṣùgbọ́n ẹ lè wọ colour aṣọ èyíkéyìí tó bá wù yín. Aago 11 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lénìí. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tàbí láàrin January 20 sí February 19, lọ́jọ́ tòní ẹ máa mọ àwọn kankan dáadáa sí nípa ìgbésí ayé yín tá sì ràn yín lọ́wọ́ láti rí dájú gbogbo nǹkan tẹ́ ti ń gbé sọ́kàn tó ti ń bọ̀dá yín, ẹ máa lè gbé kúrò lọ́kàn pátápátá lọ́jọ́ tòní. Tó sì ṣeé ṣe kó tún ṣe é pé bóyá ẹ máa wà highly spiritual lénìí, bí kẹsìn náà bí kẹyìn náà lógo lámárí lọ́jọ́ tòní. Ó dára púpọ̀ kẹ́ ṣàwọn nǹkan tó jọmọ́ ṣe dáadáa, kẹ́ rí dájú pé àwọn tẹ́ bá nípa láti ràn lọ́wọ́, kẹ́ ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ tòní, kẹ́ ṣiṣẹ́ dáadáa lẹ̀, kẹ́ fúnrúgbìn lénìí. Irúgbìn tẹ́ bá fín lénìí àpadà bí oore fún yín lọ́la lọ́jọ́ tòní. Ẹ̀ ní fi bẹ́ẹ̀ ní dàrú dàpọ̀ kan pọ̀ ju bó ṣe yẹ lọ, tó ṣe é pọ̀ kan yín máa clear, ẹ máa ní clarity dáadáa. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kẹ́ sì ṣàwọn kan tá mú kí inú yín dùn káyọ̀ yín kún pátá. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, á dàbí ìgbà pé gbàtú sílẹ̀, tó sì jẹ́ pé mood yín lẹ́nìí á dàbí ìgbà pé kẹ́ lọ àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí àtọ̀rẹ́ lárí. Ẹ rí dájú pé ẹ bá wọn èèyàn sọ̀rọ̀ dídùn, kẹ́ bá wọn ṣe pẹ̀lú ìfẹ́, kẹ́ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Gbogbo èyí máa bí kí ìbáṣepọ̀ yín kó wọnú ara. Ẹ fi ìfẹ́ àti ọ̀yàyà hàn sí gbogbo èèyàn, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́yìn náà sì ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn káyọ̀ yín kún pẹ̀lú.
Navy blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò èyí tó dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire.